Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ajé, ọjọ́ 21 oṣù keje ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Ọlọ́run kórìíra ìyàgàn. Àkọ́sórí wa lárí nínú ìwé Àìsáyà orí 54 ẹsẹ̀ 1. Kọrin, ìwọ àgàn tí kò bí rí, bú sí orin, sì ké rárá, ìwọ tí kò rọbí rí, nítorí àwọn ọmọ ẹni aláhoró pọ̀ ju àwọn ọmọ ẹni tí a gbé ní ìyàwó, ni Olúwa wí. Àìsáyà orí 54 ẹsẹ̀ 1. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 21, a ó kà láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 7. Olúwa sì bẹ̀ Sárà wò bí ó ti wí, Olúwa sì ṣe fún Sárà bí ó ti sọ. Sárà sì lóyún, ó sì bí ọmọkùnrin kan fún Ábúráhámù lé ògbólógbòó rẹ̀ lé àkókò ìgbà tí Ọlọ́run dá fún un. Ábúráhámù sì pe orúkọ ọmọ rẹ̀ tí a bí fún un ní Ísákì, ẹni tí Sárà bí fún un. Ábúráhámù sì kọ Ísákì ọmọ rẹ̀ ní ilà ní ìgbà tí ó di ọmọ ijọ́ 8, gẹ́gẹ́ bí Ọlọ́run ti fi àṣẹ fún un. Ábúráhámù sì jẹ́ ẹni 100 ọdún nígbà tí a bí Ísákì ọmọ rẹ̀ fún un. Sárà sì wí pé, Ọlọ́run pa mí lẹ́rìn-ín, gbogbo ẹni tí ó gbọ́ yóò sì rẹ́rìn-ín pẹ̀lú mi. Ó sì wí pé, ta ni ìbá wí fún Ábúráhámù pé Sárà yóò fi ọmú fún ọmọ mu? Mo sá bí ọmọ kan fún un ní ògbólógbòó rẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lánàá mo ṣàlàyé pé Ọlọ́run kò fẹ́ kí o dá wà. Ó fẹ́ kí o wà lára ìdílé kan. Nítòótọ́ ọkọ àti aya jẹ́ ìdílé kan. Ṣùgbọ́n Ọlọ́run kò fẹ́ kí ó mọ níbẹ̀. Ó fẹ́ kí ọkùnrin àti aya rẹ̀ kí wọ́n so èso, kí àsopọ̀ wọn mú ọmọ wá. Tí o bá ti ṣe ìgbéyàwó, tí o sì ń wojú Ọlọ́run fún èso ti inú, o kú oríire nítorí ìdahoro ti dópin. Nínú ìwé Jẹ́nẹ́sísì orí 1 ẹsẹ̀ 26 dé ẹsẹ̀ 28, ó pàṣẹ fún ọ pé kí o bí sí i kí o sì rẹ̀ sí i. Nínú ìwé Ẹ́sọ́dù orí 23 ẹsẹ̀ 26, ó sọ pé kì yóò sí àgàn ní ilẹ̀ náà. Àti nínú ìwé Sámúẹ́lì kìíní orí 2 ẹsẹ̀ 5, ó ṣèlérí pé àgàn yóò bímọ méje. Ó lè máa sọ pé, Ọlọ́run, ohun gbogbo tí mo fẹ́ ni ọmọ kan ṣoṣo, ó dára. Ṣá mọ̀ pé o lè bí ọmọ púpọ̀ bí o bá ṣe fẹ́. Ibi tí o bá yàn láti dé dúró wà lọ́wọ́ rẹ. Ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn, a ṣe ètò kan ní ìlú kan tí à ń pè ní Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn, Nàìjíríà. Arábìnrin kan tí ó ti yàgàn fún nǹkan bí ọdún 12 wá síbẹ̀, ó sì béèrè pé kí a gbàdúrà fún òun nítorí àwọn ẹbí ọkọ rẹ̀ ti lérí láti lé e jáde kúrò nínú ilé ọkọ rẹ̀ láàárín ọdún náà tí kò bá bímọ. Mo gbàdúrà fún un, ó sì lọ. Ní ọdún tó tẹ̀lé, à ń ṣe ètò mìíràn ní ibòmíràn. Àwọn ènìyàn sì tò lórí ìlà tó gùn tí wọ́n fẹ́ kí n gbàdúrà fún wọn. Èmi kò tilẹ̀ mọ̀ pé ọmọbìnrin náà wà níbẹ̀ pẹ̀lú. Nígbà tí ó kan àkókò rẹ̀, ó sá ń la ẹnu rẹ̀ láti sọ̀rọ̀ ṣùgbọ́n kò sọ ohunkóhun. Lẹ́yìn ọ̀rẹyìn, ọ̀rọ̀ kan ṣoṣo tó sọ ni pé Jésù. Nígbà tí ó padà lè sọ̀rọ̀, ó sọ pé òun ni ẹni tí ó jẹ́ àgàn obìnrin tí mo gbàdúrà fún ní ọdún tó lọ. Ìgbà yẹn ni mo tó mọ ìdí tí kò fi lè sọ̀rọ̀ tẹ́lẹ̀. Inú rẹ̀ tún dùn nítorí ó ti bí ìbejì, ó ń gbé wọn ní ọwọ́ rẹ̀ méjèèjì.
Olùfẹ́, Ọlọ́run kórìíra onírúurú ìyàgàn nítorí ó lòdì sí àṣẹ rẹ̀ láti bí sí i àti láti rẹ̀ sí i nínú Jẹ́nẹ́sísì orí 1 ẹsẹ̀ 26 títí dé ẹsẹ̀ 28. Tí o bá ní ìrírí ìyàgàn ní ti ìgbéyàwó, ètò ìṣúná, ohun ìní, ọpọlọ tàbí èyíkéyìí ẹ̀ka ayé rẹ, mo gbàdúrà pé Ọlọ́run yóò mú ọ kọrin fún ayọ̀ nítorí ọ̀pọ̀ yanturu rẹ̀ ní àwọn ẹ̀ka ayé rẹ wọ̀n-ọn-nì ní orúkọ Jésù. Bákan náà, tí o bá ń ka ìwé kíkà ojoojúmọ́ yìí lónìí tí o sì ń dúró de èso ti inú ní orúkọ tó ga ju gbogbo orúkọ lọ, a ṣí ọ nínú ní orúkọ Jésù. Lọ gbé àwọn ọmọ rẹ ní orúkọ Jésù. Àmín. Kókó ìṣe: kọrin fún ayọ̀ nítorí Ọlọ́run kò dá ọ láti yàgàn bí kò ṣe láti bí sí i kí o sì rẹ̀ sí i. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Àìsáyà orí 25 títí dé orí 28. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin òjò ìbùkún yóò sì rọ̀.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.